Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run káàkiri àgbáláyé. Ipò ojú tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wò ní di. Bí ọ̀rọ̀ ganu sí ganu sí, wọ́n ganu sí ẹ̀yin àáfà, wọ́n pè yín lólè, tó ń gbọ́mọ ẹran jó. A sì ń sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n ganu sí ibì kan, wọ́n ganu sí, wọ́n ganu sí. Ọ̀rọ̀ náà ò tí ì tán. Bàbá wa Àkàndé Òbésèré, Paramount King Ọmọrápálá, wọ́n wá láwọn sí wọ́n ń ṣe ọjọ́ ìbí. Ibẹ̀ làwọn ti rí àáfàá kan, àáfàá tán pé Fúlàní o, ibẹ̀ làwọn ti rí. Ẹ tún wá gbọ́n tó sọ ń bẹ̀, òkọ̀rọ̀ tó ta ń bẹ̀, kó tó wá di pé mi náà fèsì. Ẹ wá gbọ́ kọ̀rọ̀ tó ta ń bẹ̀. Ṣé pé táwọn yẹn sọ ni pé ntí gbogbo àwọn àáfàá ń jáde tán sọ lórí mídíà nísìnyí pé àwọn ò kí ń satọrọ jẹ, àwọn oníṣẹ́, àwọn oníṣẹ́. Tàwa rò bóyá ètò tiẹ̀ ṣẹlẹ̀ yìí yóò kẹ̀yìn àfáà yòókù lẹ́kọ̀ọ́, ẹ̀ ní tọrọ owó ní patí mọ́. Nígbà táàrọ̀ ọmọ Fúlàní ní patí, owó ní tó ń tọrọ. Ìsìláàmù, iṣẹ́ àáfà pé àtọ̀ sí fáìn bàrà. Ẹ̀yin ń play fídíò náà, Òbésèré ló ń ṣe ọjọ́ òbí lárí wọn. Mo ò fìwé pé wọ́n ẹ̀jẹ̀ ìjà fílẹ̀ gé ogun orí náà, torí wọ́n lẹ̀ ń ganu sí, ẹ̀ ń ganu sí, ẹ̀ ń ganu sí. Ẹ̀rọ oògùn kẹ́ ẹ mọ́ lọ patí lọ ganu lẹ̀ ṣe àfijọ́ tẹ́ ẹ bá tó nígbà aṣẹ́. Irú arákùnrin tá à ń sọ yìí náà, tẹ́ ẹ bá lè sọ pé ẹ kàn sọ gbá iṣẹ́ tó ní, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ rẹ̀ nísìnyí, ó lè sọ pé àwọn báyàn talẹ̀, àwọn báyàn ṣe kíníkan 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 kíníkan. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ sílẹ̀ tẹ́ ẹ pé ẹ̀ ń báyàn talẹ̀, bẹ́ẹ̀ sọ pé ẹ̀ ń báyàn talẹ̀, ẹ̀ ń ṣe gbá kan, ẹ̀ ń ṣàwó kan, ẹ̀yin àtàwọn aládùn la mọ́ ní TikTok, ẹ̀ àmọ́ ṣe bàbó láyọ̀, bàbó táígà. Ẹ bò ẹ jẹ́ ẹ ń play video tí mo sọ fún yín. Àwọn àtàwọn aládùn wọn jọ ń lọ TikTok lọ́mọ bó táígà, bó táígà, bó láyọ̀. Iṣẹ́ àáfà, iṣẹ́ ìtọrọ jẹ ni.
Àfa gbogbo ayé là wa, àfa gbogbo ayé là wa. Anybody tó bá pè wá, tó bá ti pè wá, à ń bọ̀. Bí wọn náà pè wá lọ́la, à ń bọ̀. Bó sì pè wá, ẹni tí ó pè wá ó ṣe kí ni? Yóò pè wá.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí.
Gbogbo ayé lọ́lọ́run rán wa sí, kò rán wa sí ọ̀kan.
Ṣé ń gbọ́? Wọ́n láàfà ní gbogbo ayé làwọn ẹ̀ ń bá ti pa àwọn ń bọ̀. Kí ló ń jẹ́ àfà gbogbo ayé? Ibi tí wọ́n sì ti bẹ̀rẹ̀ nu. Kí ló ń jẹ́ àfà gbogbo ayé? Òbèsèré tẹ́ ẹ wá bí ọjọ́ òbí rẹ̀ yìí, òun náà nífa sàkámàjè ló fi ogbólé ṣe, ó fi ogbólé ṣe sàkámàjè ní ẹ. Wọ́n kọ́ mọ́ṣáláṣí sínú, wọ́n kọ́lé, wọ́n kọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀, wọ́n fi ń tú ẹ̀yìn yẹn lójú ni. Òbèsèré nífa, ẹ lọ bèrè dáadáa, ẹ ń bà mọ́ tóun náà sì fi Òbèsèré ó sì fi fa pamọ́. Tẹ́yìn bá wá ní tọrọ jẹ nígbà tẹ́ mọ̀ pé Òbèsèré nífa, ó wá pè sí bẹ́ẹ̀dẹ̀, torí pé ẹ mọ̀ pé Òbèsèré náà oníṣẹ̀ṣe ni, ó wá pè sí bẹ́ẹ̀dẹ̀ lẹ́yìn àfi sọ pé ẹ àfa gbogbo ayé lẹ́yìn òbí tí wọ́n pè yín sí tẹ̀ ní lọ, ẹ ṣe jẹ́ àfa gbogbo ayé. Àwọn ọmọ ìyá yín táyé pé àwọn kírun lójú méjèèjì, táyé kírun lójú méjèèjì, tí wọn ò ṣiṣẹ́ ṣe, tí wọn ò ní fa, àwọn ló lè máa pè yín lẹ́mọ̀ọ́ lọ. Ẹ mú wá sí patí ẹ tó àti ṣiṣẹ́ ṣe, tó bá ti pè yín, ẹ mú wá patí rẹ̀ mọ́. Nítorí ẹni tẹ́mi rò pé ẹ sọ fún ni pé bàbá ifá yín ẹ lọ kú dànù, táyé kú fa yín dànù, ẹ pa wá láàfà. Dájúdájú tèmi náà bá ní ẹ̀yìn aláàfẹ́ ara mi sì náwó ẹ̀wà nù o. Ẹ tẹ̀ níwò pé mo ti dójú ti Kùránì rí, ẹ níwò pé ọmọ ẹ ti sùn Kùránì rí, ẹ̀wà náà ni. Ṣé pé àfa gbogbo ẹ̀yìn lẹ̀ yìí, ẹ̀yìn jẹ́ àfa gbogbo ayé. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àṣẹ Kùránì kalẹ̀, àná ànábì sí gbogbo ayé. Ìlú mélòó ló dé? Àfa gbogbo ayé nìwọ. Tó wá dà ní àwọn Haúsá, ó lè sọ̀rọ̀. Tó wá dà ní àwọn Haúsá, ó lè sọ̀rọ̀. Ó sọ pé àfa gbogbo ayé nìwọ. Kó a mọ̀ sí wáàsí fún wọn. Àfa gbogbo ayé lẹ́yìn. Ẹ̀yin ò mọ̀bí kankan láyé lọ. Táyé tí Òbèsèré náà bá jáde lọ́la lọ́la báyìí, tó wáyé pé wọ́n á ganu sí, ẹ̀ tún mọ́ gbóhùn náà sí pé tẹ́yìn ìjókòó tí yín jẹ́ ni. Ṣé ẹ̀dá ní ká ẹ máa rìn kiri? Ṣé ẹ̀dá ní ká ẹ máa ságbé kiri ni? Àdọ̀gbọ́n ságbé gbogbo eléyìí, àdọ̀gbọ́n ságbé ni. Èèyàn máa ń ṣiṣẹ́ ni lẹ́yìn fi jàre ìṣẹ́. Wọ́n á ní wọ́n á bu yín pé ń ganu sí, wọ́n wá bu yín kí pé wọ́n á bu yín pé ẹ̀ ń ganu sí. Ojú òtún tì yín. Ọmọ olórin kan bu yín lánàá, ẹ tún lọ tọmọ, ẹ tún lọ ònáwó ọmọ olórin míì lónìí.
Ẹ wá láàfà gbogbo ayé lẹ́yìn. Dájúdájú àti kí gbogbo ayé mọ̀ pé kò sẹ́ni tí ò lè pè yín nù. Tí Christian bá pè yín, ẹ lọ. Tí Christian bá sì náwó tó bá pè yín, dájúdájú ẹ lọ, torí pé owó ẹ̀ǹjẹ̀ kó yé wa pé business lẹ́yìn ta sí. Business ni sáàmọ̀ yín ni àmọ̀ yín. Owó ìyá oníkùránì, ẹ ṣe zero, ṣe zero, ṣe zero, ṣe zero, àbí owó ìyá oníkùránì, ẹ sáà ṣe zero náà ni. Ó ti yá àwọn èèyàn, kò ní ìkànnì gbẹnu sọ̀rọ̀. Owó ìyá oníkùránì, ẹ ṣe zero, ṣe zero, ṣe zero. Owó ọmọ tí wọ́n sọ pé jẹ́ ájì nǹkan tẹ́ ẹ gbé kọ̀rọ̀, wọ́n sọ pé jẹ́ ájì, ó yá, ẹnìkan send mọ́ká, ẹnìkan send 2.3 million, ẹnìkan send gbà kan. Owó èyí náà, ẹ ṣe zero, ṣe zero, ṣe zero, ṣe zero, ṣe zero. Ẹ̀yin láwa láàrin TikTok ní ìsìn. Níjẹ́ ọmọkùnrin TikTok, ah, mo kàn dúpẹ́ lọ́wọ́ Ifá ni pé, ah, Ifá, o mọ̀ sí tó bá dójú tàwọn ọ̀tá mi, o mọ̀ sí tó bá dójú tàwọn ọ̀tá mi. Ànígbà case tán tí wọ́n ní case tán, ọkùnrin ó tún lọ wú case mi jáde. Òun àti ìmọ̀ọ́mù US, wọ́n tún mú case mi jáde, wọ́n tún lẹ́gbọ́n tí ìlẹ̀ jápọ̀ pọ̀. Adájọ́ ló lé case mi dànù pé case wèrè wọlé ń gbé kiri. Ìjọ mo wá rí ọkùnrin tó sẹnu bí ẹnu òkúrú yìí, bí ìgbòkúrú bá di ẹnu ẹnu, tí mo rí TikTok, òun àtàládò, wọ́n wá ṣe competition ní TikTok. Ẹ wá ní ẹ bá ń bó láyàn, òun àtàládò, ọmọ aláwàdà. Mo jẹ́ ìmọ̀ tí mo pé Islam tẹ́gbẹ́ dání, owó lẹ̀ ń wá, comedy lẹ̀ ń ṣe. Ẹ tó lọ sí ẹ tó aládò kó lọ sí page, kó page aládò kó lọ wò page aládò TikTok, máa ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀ yìí àtàládò, wọ́n àjọ pé wọ́n àjọ ń ṣe competition lórí TikTok. Ẹ bá mi bó lion, ẹ bá mi bó tiger, ẹ bá mi bó kìnìún. Tẹ̀rí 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 tẹ̀sọ́jà táwọn nìkan bá ń bu yín pé ẹ̀ ń ganu, ebi ń pa yín, pówó lẹ̀ ń wá, ẹ àmọ́ bínú. Ayé ń gbọ́ síwájú. Ẹ mọ̀ lọ wá nǹkan sí ganuganu yàtẹ̀ ganu ẹnu tẹ̀ ń gà kí. Ẹ mọ̀ lọ, ẹ lọ ṣiṣẹ́, iṣẹ́ lèèyàn fi jáde iṣẹ́. Ẹgbẹ́ yín sọjọ́ bì, ẹ̀yin lọ ń tọrọ jẹ́ ń bẹ̀. Ẹgbẹ́ nǹkan lè ń yọ sùn.
Èló lẹ fẹ́ fún wa lówó ọpẹ́? Èló lẹ fẹ́ fún wa lówó ọpẹ́? Wọ́n ṣe.
Ṣẹ́gbọ́n ó ní ọ̀rẹ́ wáyé lọ́rọ̀ wá sí rán wá síjọ kan, kí ló tẹ̀lé? Èlé fún alówó ọpẹ́. Owó ọpẹ́ kọ́, owó tọ́pẹ́ ni. Èlé fún alówó ọpẹ́. Òbẹ́sẹ̀ ló ń bá wí, ó lè fẹ́ fún alówó ọpẹ́. Táyì sọ̀rọ̀ pé àwọn kan lọ ganu tí ó tẹ́ tí ò ti tàn lẹ̀. Èlé fún alówó ọpẹ́. Tí wọ́n bá fowó pé èèyàn wá sí ìnáwó, tó yẹ kéèyàn tún dojú agbo, kéèyàn tún máa bèrè owó ọpẹ́. Tí ò àbọ̀ ọpẹ́ ni, àbíwọ̀ ló fọpẹ́ lẹ̀. Ẹlẹ́yẹ fún alówó ọpẹ́. Tẹ́ ń gbọ́ kéèyàn mọ bílíọ̀nù náwó. Ànígbò kí nìyẹn ìtọ́rọ̀ jẹ́ style ní àfẹ́mọ́lẹ̀ Yorùbá tó ń bílíọ̀nù náwó, ẹlẹ́fẹ́ fún alówó ọpẹ́. Ẹ sì ni wọ́n pè yín, ẹni wọ́n invite yín wá ni. Tí èèyàn bá invite àfáwà, wọn ò ní fún ọ lówó kó tó wá bẹ̀ yẹn. Àfi tẹ́ bá ti wá débẹ̀, tẹ́ bá ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ bá ń gbà àwọn èèyàn gbẹ, àwọn dìde yòókù náà ti ganú lẹ̀. Owó ọpẹ́, èlé fún alówó ọpẹ́. Owó ọpẹ́ kí ni? Àjẹyìí bẹ́ẹ̀ náà lẹ́yìn náà mọ́ fáwọn èèyàn lówó ọpẹ́. Ilẹ̀ fún alówó ọpẹ́. Àwọn kìíní ìtọ́rọ jẹ́ pro max ní iṣẹ́ àfa fáin bara ní bá àfa. Kò sí ẹni tó lè pe àfa láyé, kó jẹ́ pásítọ̀, kó jó lóògùn, kó jó Ṣàngó, kó pa àfa. Àfò lọbẹ̀, wọn ò ní sọ wípé tó lóògùn, wọn ò ní sọ wípé tó jẹ́ babaláwo. Owó làwọn wà after business ni. Religion yìí, business náà fi wá gbóná fi gbó business. Religion láfi ka business ni business. Ẹni tí a ti understand pé religion business ni, gbogbo ọ̀rọ̀ gbogbo tó ń sọ yóò ní kò ní ríro tí a ṣe business. Wọ́n ṣe wọ́n bú yín pẹ̀ ń ganu gbogbo ẹ̀yin àgbẹ̀ ìwà ń ganu òfókì, ẹ̀ ń ganu ìyá kí party ó party. Èwo lẹ̀ fún alówó ọpẹ́? Kí náà fún ọpẹ́ sí o? Èwo lẹ̀ fún alówó ọpẹ́? Tẹ́ máa fún yín lówó ọpẹ́, ìwà kúrò ọpẹ́, owó ọpẹ́ ń ẹ wá gbà, ẹ wá lọ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ lọ fáwọn tí ò rí jẹ, tí ò rọwọ́ rí. Bọ́ fún wọn 1 million lówó ọpẹ́, bọ́ fún wọn 10 million, àwọn àfọwọ́ sàkáǹtì wọn ni. Yóò tún dìjà láàrin wọn, yóò di ìjà láàrin wọn. Ilẹ̀ fún alówó ọpẹ́. Táyà tó bẹ̀ sí ìbájá ìlú àrùn sí táyà pé àwọn àfa àwọn wá sọ́dọ̀ mi, àdàrẹ̀ fún wọn lówó àbọ̀ ń ganu àbí ìyẹn kan, gbogbo yóò tún wá jáde, ẹ̀ẹ́n kò mọ́ Ọlọ́run ẹnì kan igbá kan àwo kan ni. Owó ọpẹ́, kí ni ń jẹ́ owó ọpẹ́? Ìtọrọ jẹ. Tí mò ń kan làwọn tí wọ́n làwọn àfa kan Nígbà tí wọ́n jókòó sójú agbo tí wọ́n ń pawó, tí wọ́n ní wọ́n jókòó sójú agbo, wọ́n ń pawó, wọ́n ń pawó, wọ́n ń pawó. Bí kẹsì sọ pé òun dìde, òun fẹ́ lọ tọ̀nu. Bá àfa yòókù ṣe gidi ẹ̀nu pé aláyé ó lé lọ́tọ̀, ó ṣe lọ́tọ̀. Wọ́n ti mọ̀ pé tó bá ti lọ́tọ̀, ní tó ti ń tọ̀ ní ó ti kówó pamọ́. Káàfó òjókòó sójú sí odi aago báyìí, kó jókòó sáré tebù, káàfó àmọ́ sọ́ra wọn wípé àfa Mubaraki, ẹ mọ̀ sọ o, kò gbúdọ̀ lọ́tọ̀ o, kò gbúdọ̀ lọ́tọ̀ o, torí pé ń pawó. Àfa wa jókòó, wọ́n ń pàtọ̀ mọ́ra. Àwọn àfa ẹgbẹ́ yìí, wọ́n pìfà kí àfa tí ó ń pawó tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n pìfà kó tọ̀ sára ń bẹ̀ yẹn lọ́tọ̀ ń bo. Wọn ò ní jó lọ́tọ̀ o. Àfa tó wà ń pawó, wọn ò ní jó lọ́tọ̀, ó gbúdọ̀ tọ̀ sára tó ń sọ tó wá sọ pé ó fẹ́ lọ́tọ̀, ó fẹ́ lọ kówó pamọ́ ni. Sẹ́sìn nù. Ebi ni, ebi ni. Mo láṣẹ lọ́wọ́ Olódùmarè sì ní Islam àpàrà fi pàtàn lẹ̀ Yorùbá ni. Àfẹ́ ẹ mọ̀ sọ gbogbo àwọn ọmọ wa dóní tọrọ jẹ, ẹ mọ̀ sọ gbogbo, ẹ mọ̀ sọ wa dẹrú. Àfẹ́ ẹ yé ganu òfò kí mọ́. Yàrá ti wọlé. Wọ́n ń pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran jó, ẹ yé ganu òfò kí mọ́. Gbogbo àwọn àfáà yín ló jáde lórí mídíà náà sọ pé Wàsíù Àyìndé ké wà ń bú àwọn, ó sọ̀rọ̀ sáwọn, wọ́n sọ̀rọ̀ tàì sọ̀rọ̀. Ìwọ náà ti bọ́ sójú agbo ẹlẹ́fun àdúgbò ọpẹ́. Àwọn àfáà gbogbo ayé ni wá, òbí tó pè wá síta lọ. Ó yá, jẹ́ invite ẹ sí Sambisa Forest, kí ni ìjọba ẹ sí Sambisa bí kò wá sí wá sí bóyá ó lọ. Bí wá ti dọ̀rọ̀ owó náà ti mọ́ rí yín. Bí wá ti dọ̀rọ̀ owó àtọ̀rọ̀ obìn, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ òbò, ó tán. Ẹ nílà káyì kankan, ẹ kàn sáṣẹ jẹgẹdẹ jẹgẹdẹ bí gbòkúrú tó bá wá sú ẹnu. Ẹ wá dójú tira yín kiri. Ẹ kò tí ẹ lè dùn mí fún yín, kò lè dùn mí fún yín, kò lè nígbà jẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ ṣe tẹ́ fi fẹ́ yàwó kìíní nù, fáìn bàrà ní ìtọ́rọ jẹ́, ìyàwó kejì náà fáìn bàrà ní ìtọ́rọ jẹ́. Pé kí ló fẹ́ dùn mí fún yín? Gbà wípé mọ̀ọ́mọ̀ gẹ́ngbà yé mọ̀ọ́mọ̀ náà bí kó lọ digun jalè, kó jí pátá, kó jí kọ́ mú síbẹ̀ ń tẹ́ ń tẹ́lẹ̀ nù. Nígbà ọ̀gá bá ti nígbà síwájú bá ti mórí lọ́gbó, kí làwọn ọmọ ẹ̀yìn ó ṣe? Àwọn wọn mórí wọ́gbẹ̀, wọn mórí wọ́jú. Aláàfẹ́ Islam lẹ̀ Yorùbá, ẹ kó rí burúkú lọ. Àfẹ́ Islam lẹ̀ Yorùbá, a sì gbọ́dọ̀ gbọ́ ẹ a sì gbọ́dọ̀ pọ̀ kẹ́ á mọ bẹ́lẹ̀, kẹ́ á mọ pariwo láwọn èèyàn lórí online, bẹ́ẹ̀ sì ń pariwo lókè wà lórí. Ẹ̀yin lẹ lọ tọrọ jẹ, ẹ tún ti ń tọrọ jẹ kiri. Ẹ bẹ lọ́hùn, ẹ bẹ aláwù káláwù yọ tọrọ jẹ kó láyé yín. Ẹ̀yin náà, ẹ jí kó wọn bẹ́yìn náà yọ, ẹ jí kó mọ ṣàdúrà fẹ́yìn náà. Ẹ má jẹ́ tí yóò mọ ṣàdúrà fún yẹn gbogbo ìgbà. Àdúrà yóò ṣiṣẹ́ fún yín. Ara client làdúrà yín ti mọ́ ṣiṣẹ́. Àdúrà yín ṣiṣẹ́ lára ti yín, àdúrà yín yóò yáyé ti yín padà. Ara client yín àdúrà ti mọ́ ṣiṣẹ́. Ẹ̀yin àfà, ẹ lọ sùn mẹ́ta tẹ́gbẹ́ yín sùn, kẹ́ ẹ tó rò yín pa. Ẹ fi ilẹ̀ Yorùbá lọ́rùn lẹ̀, ẹ jí ilẹ̀ Yorùbá lálàáfíà, ẹ jí rọrùn délé balẹ̀ Yorùbá, ẹ jẹ́ atẹ́gùn àlàáfíà ò bẹ́fẹ́ sílẹ̀ Yorùbá. Ẹ yé lu àwọn èèyàn jìbìtì kiri. Ẹ̀yin àfẹ́ yé lu àwọn èèyàn jìbìtì kiri. Gbogbo tẹ́ ń ṣe yìí náà yàtọ̀ sí jìbìtì. Ẹni tó bá ti wá sọ̀rọ̀ nípa yín, tó wá sọ̀tọ̀ nípa yín, òun lẹ́ẹ̀mọ́ fẹ́ DSS lékì, lẹ́ẹ̀mọ́ fọlọ́pàá lékì. Táwọn lẹ́ẹ̀ protect Islam, ẹ̀ protect Allah. Ìgbàgbọ́ yín, ẹ̀yin lẹ́ ń protect ẹ̀, òun ò protect ti yín mọ́. Àáfà àáfà gbogbo ayé, àáfà àáfà gbogbo ayé. Iṣẹ́ kílẹ̀ sí fún gbogbo ayé o? Débi kẹ́ débi pàtí kẹ́ tọrọ náà, kẹ́ tọrọ jẹ náà ni. Ọlọ́gbà wa, àwọn ará Yorùbá, ojú òní tiwa, ọlọ́gbà wa àkànṣe lè láti jẹ́ ká ṣọ́ra fáwọn kinní yìí. Islam ti tán, ẹjá gbàgbọ́ ti tán, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Téèyàn bá ní ṣòro, kéèyàn jáde, kéèyàn tọ̀ àwọn àgbà lọ, kí wọ́n sọ téèyàn fi yẹjú ṣòro yẹn fún yàn. Àwọn àfẹ́ eléyìí, mo scam lásán, scope ni, kò sí nǹkan tó lè ṣe fún ìran Yorùbá. Wọn ò ràn wá lọ́wọ́, kàn dára padà ẹ̀yìn ni. Àwọn náà ń fi ń fún ẹlẹ́yà lówó oúnjẹ ni, wọ́n ń gbólóhùn yín, àwọn náà fi ń ṣẹ́tù ẹlẹ́yà ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àfẹ́kẹ́ nìkan kan kó wá sí íńtánẹ́ẹ̀tì kó wá máa embarrass àwọn ọmọ ọkọ Yorùbá, kó wá máa embarrass àwọn èèyàn mọ́. Ẹ kàn embarrass àwọn èèyàn ni. Onínáwó ṣènáwó, ó dẹ̀ sọ pé ẹ̀ganu sẹ́, ẹ̀ganu ni, ẹ̀ganu náà. Ìmí ìlọ tó ti ń ganu yìí, gbogbo ẹ̀yà fàtí ti ń ganu báyìí ní màmú fídíò wá sọ online ìjì káyọ̀ mọ́ rí pé ẹ̀ ń tọrọ jẹ, ẹ̀ ń ganu. Àwọn náà tún di yín lẹ̀ táyà fi ní ganu, táyà fi ní tọrọ jẹ kí mọ́, táyà fi ní ganu mọ́.
Gbogbo ètò pé tá a ti wá sọ online, tá a ti ń record yín, tá a ti ń ganu, tá a ti ń tọrọ jẹ owó kọ́mọ mọ́gọ̀, àmọ̀ fi sọ online. Owó bísímì láì, owó alẹ́hàmdùlù láì, owó ṣùgbọ́n láì, àmọ̀ fi gbẹ̀ sọ online títí tẹ́ fi ní tọrọ jẹ mọ́. Ìtọrọ àtọrọ jẹ nìyín. Ewúrẹ́ wọlé, àpọ́n yín ní júrù, àpọ́n yín òró ń jẹjẹ èyí pé ó jù fọmọ ẹran. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbàlá ipa wa tọ́kójú tẹ́mí wò ní fọ́ ìtẹ́mí wò nídìí. Mo ṣe àbúrò ìbàdàn bóyá ẹ̀lẹ́bàbọ̀ yìí ṣe